Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ó yẹ continue, afọ́jú, ó yá.
Lójú ìwé kẹta la ti rí pé arábìnrin ní oníbọ́nẹ̀tì dúdú, oníbọ́nẹ̀tì sọnù, ó mà ti wá bọ́nẹ̀tì tí o. Ìtìjú yìí ló mú oníbọ́nẹ̀tì ẹ̀rọ ohun tí ó gbé sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ó ti gbé wálẹ̀ o. Ẹ̀sìn rèé, ìyá sá lọ, ọmọ sá lọ, ojú òpó dá wẹ́lo.
Lantekede ina machendo wona batikede unanchemene wona paye wona paye una wotemna nantakwadani maniakada unebekide na kwi mechega waya.
Ṣàdédé ni a bára wa lórí ètò arábìnrin ní tí a mọ̀ sí Àmọ̀rí Láyọ̀ Àmọ̀rí lórí ẹ̀rọ ayélujára tí à ń pè ní TikTok. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti wá sọkún o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́tù, wọ́n ní ìyá wọn ṣẹ̀sín, ẹ̀sìn pọ̀, ẹ̀sìn pọ̀, ẹ̀sìn pọ̀. Nígbà ni a ti rí ìyá kan tí à ń pè ní Madam Olúṣọlá tó ń rẹ̀ wọ́n lẹ́kún, tó ní kọ́ má kì í, kọ́ má kì í, kọ́ má kì í.
Lasini nne jobola undabasaki lo malira alo almi lasi lakapunise amori amori monalaye ina matakida sata tikmera majine olusila ninke makatada amana kwa jono mende.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórí ọ̀rọ̀ ìyá tó rí wòwò láti odidi Tanzania wá sílùú Nàìjíríà lórí ètò Àmọ̀rí Ọmọláyọ̀. Ọ̀tá ń lọ lọ́tún, ọ̀tá ń lọ lọ́sìn, àti fẹ́ pa wọ́n tán o lórí ètò tí a wà yìí. Ẹ jẹ́ ká gbẹnu sọ̀hún, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gẹ́gẹ́ ní aago 10 alẹ́ lù gánú sí lètò, ètò ní gánú sí.
Banzine imanzana minunene Tanzania una Nigeria utabakata shinin sekimba lasi machino nkona basi la kwa ele shima la tini.
Lórí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Láyọ̀ unda amari Nigeria panchina batiri nnoa.
Gẹ́rẹ́ ní aago 10 lù. Ẹ ṣí ẹ̀yin oníròyìn wa Ọlábísí àti àfọ́jú onígbẹ̀rígbẹ̀, ẹ ṣe. So ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ. Ìròyìn làkà ní létí ìròyìn yẹn, etí ìròyìn lẹ́ ń gbọ́ látàárọ̀ yẹn. So
Mo gbé wọn àwọn ní mo ti fẹ́ tó ti fẹ́ pa mí.
Àwọn onímọ̀ wà lóde o. Ẹgbà ń fọ̀ rẹ́ sí kìíní àti lẹ́sẹ̀ ń bù rẹ́ sí lẹ́ ń fọ̀ rẹ́ sí kìíní o.
Ẹ ti fẹ́ pa mí.
Wàhálà
Ṣé ẹ̀yin ti gbé ní Tanzania rí ni?
Ìyàbọ̀ kan wà bí ọ̀rẹ́ mi.
Ìyábọ̀ kan máa bí pé ibo mo já sí yẹn, gbà mí o. Ìròyìn wo Tanzania là ń kálá lẹ́yìn? Ẹ̀sìn yìí pọ̀.
Gẹ́gẹ́ la dúró, ọmọ Ghana wà bẹ́ẹ̀ lọ, àwọn ọmọ Ìkòròdú wà bẹ́ẹ̀
Àṣe wọ́n ní ẹṣin tó síwájú òun ló gbàgé. Wàláì.
Ó ti mì míìkì o.
Wàláì.
Ìyá o.
Wàláì.
Míìkì rèé o.
Àṣé ẹ̀sìn eléyìí ló wá pọ̀ jù láyé yìí, ẹ̀sìn mímí kiri.
Mo kó omi tí ń bọ́ lójú mi jẹ́.
Wàláì.
Afọ́jú gbẹ̀rígbẹ̀ ó jẹ́ èèyàn tó dáa.
Èyí yóò tún dà fún kí òun ló máa wá gègé láago 10 lù.
Níbo ló ti jáde wá ná?
Yóò rí ìhòòhò láti Tanzania wọ Nàìjíríà.
Èmi ò rí irú ẹ̀ rí.
Láì ṣe pọ́kù Mohbad lé wọn.
Ta ló máa bọ́ sómi ìjà tó
TikTok another thing ni a ti ka ròyìn lálẹ́ yìí. Ṣé ká máa wá lọ ìròyìn títọ́?
Àlọ́ o, ibo là ń lọ tájà?
Èwo làbọ̀ máa ń lọ, kí ló dé?
Àlọ́ o.
Mo ti ní ọlọ́pàá já ẹlẹ́gbọ́, mo dẹ̀ fi yín lẹ̀.
Wọ́n ní ẹnìkan ní ọlọ́pàá máa kó everybody lálẹ́ yìí.
Ẹkú ti ní ìyá àṣàlẹ̀. Madam Olúṣọlá ti wà bí.
Àmọ̀rí, Àmọ̀rí, even though àwọn opponent gan, wọ́n enjoy ẹ̀, wọ́n rẹ́rìn-ín, wọ́n enjoy ẹ̀, wọ́n wọlé.
Wàláì. Ẹgbà táwọn 400 ẹ̀ mọ̀ pé àwọn opponent yẹn enjoy ẹ̀. Wọ́n sì máa kó gbogbo wa, àwọn panelist wa yìí, wọ́n sì máa kó gbogbo wa lọ lọ́jọ́ kan. I will pray legal. Wọ́n sì máa kó gbogbo wa lọ lọ́jọ́ kan.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá ti ń gba yìí, tó ti ń gba yìí díẹ̀díẹ̀, àti pàápàá.
Àṣejù bàbá àṣetẹ́, wọléwọlé wò ní aláṣejù. Àṣejù bàbá àṣetẹ́.
Àwọn èèyàn ti fẹ́ rẹ́rìn kú nísàlẹ̀.
Àṣejù bàbá
Ẹ dúró ẹ àti fún Ọlọ́run àwọn agbáṣe tiwa bí yóò ṣe fẹ́ sọ̀rọ̀ bí ni torí àwọn èèyàn ṣì wà ṣàṣẹ fẹ́ sọ̀rọ̀ ni.
Sọ̀rọ̀.
Ó yẹ sọ̀rọ̀ mà ó yẹ.
Ibi tí máa ti bẹ̀rẹ̀ náà ni pé aláṣejù bàbá àṣetẹ́. Sísà mi tán tẹ̀ fi ń kọrin náà ni mo ti ń sọ tẹ́lẹ̀, mo ní aláṣejù bàbá àṣetẹ́. Ṣe rí téèyàn bá ní kò sí irú òun, ó dàbí pé kò tí ì dóko bàbá ẹlòmíì ni. Ṣé ń gbọ́ mi? Ìyábọ̀ kò mọ̀ pé alábòsí wọ́n máa ń lówó o. Alábòsí á dẹ̀ tún máa bímọ. Alábòsí àtúbọ̀tán wọn kò kì í dáa. Ẹ jẹ́ ká bẹ̀ níbi tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà.
Lówó alábòsí a máa kọ́lé.
Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká bẹ̀ láti bàbá Ìjẹ̀ṣà. Èmi mọ Ìyábọ̀ dáadáa o.
Àti
Mo mọ Ìyábọ̀ dáadáa. Pẹ́rẹ́pẹ́rẹ́ tó ń ṣe yẹn gangan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀. Pẹ́rẹ́pẹ́rẹ́ tó ń ṣe, tó ń ṣe wá sọ pé ẹ my husband. Nígbà tí Ìyábọ̀ ń jẹ́ Ìyábọ̀, ká yan ọkọ ẹ̀, ká yan ọkùnrin, ó rí ẹ̀ ọkùnrin tó lè gbé Ìyábọ̀ sílé ní bó ṣe ń behave very too, ẹ mọ̀ kó máa ṣe pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́, irú wọn iná máa dọkọ mú kúrúkẹ́ tó bọ̀ bá wọn ti faṣọ ọmọ ya mọ́ lára, and you can see it in all her body language.
Ọ̀rẹ́ mi, wọ́n ní wọ́n sì máa kó ogun wa lọ sí police station last last thing.
Kò sí wàhálà, èèyàn ló máa bá ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Náà ó dẹ̀ ń sọ pé o gbójú, o gbójú, o come to the limelight. Ibi tá a ti mọ̀ ẹ́ náà ni ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ó kọ́ adájọ́ níṣẹ́ ọ́bì kan sígbà yẹn, ó mọ èèyàn. Kí ló dẹ̀ fi mọ àwọn èèyàn yìí náà? Kò ju gbogbo nǹkan tá à ń sọ yìí náà lọ. Ó mọ èèyàn, ó rán lẹ́wọ̀n. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí Fọlá yìí náà bẹ̀rẹ̀, ọkọ ẹ̀ sọ pé kó ṣe DNA fún ọmọ, because gbogbo story yẹn, ọ̀rọ̀ ẹ̀ pọ̀, èmi náà kọ̀ tẹ̀ ni o, because ìgbà tí sísà kan sọ̀rọ̀ tó fi sọ pé tó ń sọ̀rọ̀ Lizzy pé òun kọ́ ló ṣépò lọ ìyá Ẹsábọ̀, kí Lizzy kan tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, orí màmá Ẹsábọ̀ ní Lizzy fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ọba Aláàfin kú, tí Ẹsábọ̀ tó blog, tó bully ẹ̀, tó bully ẹ̀, tó bully ẹ̀ títí ló wá ní ọjọ́ tí ìyá Yorùbá stop, ó wá dájọ́ fún ìyá yẹn. Ó ní ọjọ́ ẹ̀, ọjọ́ tí Lizzy máa bú màmá Ẹsábọ̀, tó máa ní tó ní Lizzy orí òpè, Lizzy náà ní Ẹsábọ̀ olóbò kíkan oníkan oríwọ̀ náà ò pé. Ìjọ mo mọ̀ pé ìyá yìí tẹ́ ìgbà iná fìlà Lizzy ní ohun kò dẹ̀ sẹ́ni tó lè máa ṣe gbogbo ẹ̀ fún tó máa ní kò ní sọ̀rọ̀. Tó yẹ pé ìgbà lèmi ti tó yẹ pé Lizzy gan ò ní owó, kò jẹun kánú ni. Ẹ wò ó, Lizzy á ti sá lọ, ọkàn tiẹ̀ ti fi bully pa, kó ti wà frustrated níbi tí wọ́n àwọn people yìí burú dé. Ìyábọ̀ dẹ̀ pẹ̀lú. Ṣé ń gbọ́ mi mà?
Àwa ń bẹ̀, àwa ń bẹ̀.
So you keep on doing this, you keep on doing this, you keep on doing this. Ó jẹ́ kán yọ, ó dàbí pé gẹ́ yẹn náà ó lo
Abiodun, thank you on Facebook. Thank you. I really appreciate you.
Kò ní jẹun. Kàkà náà ọmọ yẹn dẹ̀ tún rí ṣe sí.
Thank you. I can make it fun.
Torí à ń rí gbogbo ẹ̀. Ó tún wò ó pé kí ni ẹ wo gbogbo ẹ wò ó tún bẹ̀rẹ̀, ó dorí Fọlá. Kí n cut it short, kí ló kan Ìyábọ̀ pẹ̀lú Fọlá? Ń bo náà ti tán tí wàá gbọ́ àbòsí rìkíṣí the same Fọlá ìpẹ̀lẹ́ tó máa tú ìdí Ìyábọ̀ jáde tó bá pẹ́, torí wọ́n ti jọ ríra wọn ní hòhò, wọ́n ti jọ ríra wọn gbangba. Sùúrù ni, it's a matter of time.
Wọ́n máa gbé pa.
Ẹ jẹ́ ká sọ.
Yes, eh.
And so Lizzy ní welcome to fracas.
Ah, it's a matter of time. Ẹ jẹ́ ká ṣáà ní sùúrù. Ṣé ní Nàìjíríà tájọ wà ẹsẹ̀?
This àṣe
Àwọn fúnra náà máa bára náà máa fún òkè wọ́n ṣe DNA pé inú ọmọ mẹ́rin òun bí méjì ní tòun, inú méjì yẹn gan ẹyọ kan ló ọkọ ṣàṣe DNA. Ìgbà ẹnu Ìyábọ̀ ló sá sọ́dọ̀ Ìyábọ̀ àti gẹ́ẹ̀ yìí tí Lizzy máa ń pè lókè tí or something like that. Ìyábọ̀ ṣùgbọ́n kò yẹ kó tẹ̀ associate ara ẹ̀ mọ́ lady yẹn tó ẹ̀ pé àbòsí. Now tí Mohbad náà tún dé, àwítán olóòótọ́, òtítọ́ ló gbé dání. Ṣé gbogbo àwa tá à ń rí òtítọ́ yìí, ṣé orí wa ò pé ni tó ń sọ pé òtítọ́ ni wọ́n gbé dání? Ó tún yá, ó tún convince ọkọ ọmọ ẹ̀ pé ó ti mọ Mohbad rí. Ṣé story yẹn náà àwọn pípì ò ní kà ní?
Kí ló ń ṣe network yín, màámi?
Má ṣe ni má mọ̀. Ṣé tèmi mà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín báyìí.
Ok, má ṣe, ok mà, má ṣe ó ní má mọ̀ gbogbo nǹkan tó ń ṣe. Ó gbé Wùnmí sọ́dọ̀ débi pé o tún dìídì Wùnmí tó yẹ kó ní kí o gbé òun gbé sẹ́yìn, òun ṣe gbogbo ẹ̀. Ṣé ó rò pé ọjọ́ kan ni tó le, ọjọ́ gbogbo ni tó le, ọjọ́ kan ni tó le? Nǹkan tí Ìyábọ̀ ò lè gbà for a minute, ó dẹ̀ fi nu ìyá Mohbad, ó fi nu bàbá Mohbad, even ó fi nu wá níbi tó bá ń grant interview àmọ́ ibi tọ́lọ̀ ti mú lẹ́ni Mohbad die inside the house. Kẹ́ lè mọ̀ pé má ṣe ni má mọ̀. Ìyábọ̀ olóòótọ́ o.
Okay, thank you, ma.
Mo kàn fẹ́ máa jẹ́ tó bá lè gbọ́, tó bá lè tó máa sọ fún pé wàláì, kó rántí àtúbọ̀tán.
Thank you, ma.
Kó rántí àtúbọ̀tán, kó rántí pé òun náà bí ọmọ sílẹ̀, kó rántí pé Priscilla náà máa tún bímọ, kó dẹ̀ rántí pé internet ò lè forget story. Àìmọye marriage, nobody pray bad for them, but òun fúnra ẹ̀ ló ń ṣe rẹ̀. Ẹ bó ṣe lọ ń ṣẹ̀sí ní Tanzania tá à ń sọ. Ṣé òun ló kọ́kọ́ fẹ́? Ṣé ará Tanzania wọn ò ṣe ìyàwó fọmọ, àbí òun ló lówó ju gbogbo ará Tanzania yẹn lọ ṣá? Ẹ́ ó dẹ̀ ṣe gbogbo àṣejù ọgbẹ́wọ̀ ẹ̀ hàn débi pé gan ní ibi hall wedding gan, àwọn bọ́ńbọ́n báńsà wọ́n lọ sí wò jù sọ síta níbi tó ń ṣàṣejù, tó ń fò sókè, tó ń ṣe kínní, torí pé ó ti ṣe surgery, tó ti rò pé kò sírú ẹ̀. Wọ́n á tún wá wò ó pé gbogbo aṣọ tó lòun wọ̀ látìgbà tó ti ṣèyàwó, kí ẹ pé mo fi ń bu or anything, gbogbo gèlè tó ń wé, style, everything, Lizzy ti ń wé láti 2 years ago. Lizzy wọ aṣọ, gbogbo aṣọ tí Lizzy ń wọ̀ di ọ̀la ẹ̀, ó sì fit aṣọ wọn ní dress tí kẹ̀yẹ́ fi ń dress. Ẹ̀dẹ̀ ń bully ìwọ àti Tóyìn. Tóyìn náà yẹn náà ń ṣe pé kinní kan. Ṣé ẹ rí? Ẹ jẹ́ kémi sọ kinní kan fún yín. Ẹ jẹ́ ká máa bá títí wa lọ. Àwọn fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. It's a matter of time. Wọ́n ì máa bára wọn pò ó. Kẹ́tún wá wò ó, èèyàn kan ní wọn tún lòun lọ Tanzania, tó ti lọ Tanzania tẹ́lẹ̀, kẹ́wọ̀n pé ẹni wọ́n ní apààyàn ni o, òun gbà kan mú dàbẹ́rí lórí ìjà kọjá lórí òun ọmọ ẹ. Ó ti ṣe saint ní gẹ̀yẹn gan fúnra rẹ̀ ni tí àìkó bóyá àwa kan, gbogbo àwọn èèyàn kan dákẹ́ ni, àwọn èèyàn gidi dákẹ́. Òun tó dẹ̀ mọ̀ pé òun lòún ní Gist Lover àti gbogbo àwọn wèrè ẹ̀, ó bẹ̀ wọ́n. Àmọ́ bó ṣe settle wọn now, nobody come for her daughter, nobody come. But now, pẹ̀lú pé wọ́n ṣe fílẹ̀ kó ṣèyàwó ọmọ ẹ̀ jẹ́jẹ́, kíyàwó gan kó jókòó lé jẹ́jẹ́. Ẹ wo bọ́n ṣe ń tẹ́ra wọn. Àṣejù ọmọ gan pọ̀ jù.
Thank you, ma.
Ìyàwó olówó gan níwọ̀nba ni.
Thank you, ma.
Àṣejù pọ̀ jù. You need to respect your husband family, and these people, they are
38 like láti wá go 400 views, àlẹ́ 38, kò dáa. Ẹ bá a gbé lọ sókè.
She need to respect those people. Tọkọ ẹ bá tẹ̀ ní kó máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Ilẹ̀ Yorùbá máa ní máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Wọ́n ń tọ̀yàn ni, wọ́n ń tọ̀yàn ni. Ó ṣe ṣé òun ló kọ́ fẹ́ ṣe TikTok ní kinní kan, kó tẹ̀ calm down, kí ẹ̀gbọ́n sọ pé wá ń bì báyìí o, jókòó jẹ́ o, ṣe báyìí ni o, báyìí náà ṣe ń ṣe o. Ó délé ọkọ, ò tí ì lóṣù kan, wọ́n ṣé dìdìrín ni wọ́n ni? Ṣé ilé ọmọ ẹ̀ ló ń bọ́ wọn ní Tanzania ni? Àbí wọn ti ń ṣe wedding kan mọ́ wọn tó dé Tanzania ni? Àbí Tanzania ò ti fẹ́, wọn ti fẹ́ foreigners rí ni? What is their problem? Ìṣe ilé wọn náà gbé dóde yẹn o. So she should sit down and think. She should sit down, kó fúnra rẹ̀, kó bá rẹ̀, kó bẹ́lẹ́dẹ̀ sọ̀rọ̀. Kó sẹ́ni tó hate Ìyábọ̀. Ìyábọ̀ fúnra rẹ̀ ló ń ṣe àṣejù.
Òun àtọmọ ẹ̀, ìwà wọn dẹ̀ ló fà á. Tó bá ní wọ́n hate òun, ìwọ ń wá justice, wọ́n bú ọmọ ẹ̀ nísìnyí, wọ́n ń pariwo ọmọ ìyá Mohbad kú, ìwọ ló sọ pé kó má sọ̀rọ̀. Ìwọ ló mú Wùnmí, ìwọ ló mú ìyàwó tó jẹ́ pọ́n jọ sùn sínú ilé tọkọ kú, tó ní kó má sọ̀rọ̀, tó dẹ̀ ń sọ pé ẹ tí court bá tó prove ẹ guilty, because ó mọ̀ pé ó ti ra court, but Ọlọ́run fún rẹ̀ kò lè ó prove Wùnmí already guilty. Even the guy in question, that is Mohbad, ó ti mọ̀ pé Wùnmí ti ń play pranks with his own life. Ẹ wọn ló ṣe gàtẹ, kò ṣe gàtẹ, ó fẹsẹ̀ kan dúró náà, ó fẹsẹ̀ kan dúró náà. So Ìyábọ̀ should watch her steps. She should watch her steps. Kó dẹ̀ máa rántí pé kòtò téèyàn bá gbẹ́lẹ̀ fún ọmọnìkejì èèyàn, kéèyàn má wàá jìn o. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ náà, wà ń bí, àwà ń bí, àwà ń bí.
Yes ma. So téèyàn bá lòun máa wa kòtò lẹ̀ fọ́tẹ̀, àwọn Yorùbá ní má máa wàá jìn, torí kí ni ó lè jára léèyàn ló máa kó sínú ẹ̀ o. Ó ń lọ̀rọ̀ Ìyábọ̀. So she should go choose out of the two. Àgbà ti ń dé, tó bá rò pé bóyá òun young, kò young anywhere. Tó bá dẹ̀ fi pé Ọlọ́run ò sí, Ọlọ́run tí kì í léèyàn kó tó mú yàn ìdé o. Gbogbo ìwà tó ń wù yẹn, tó bá ní àròjẹlẹ̀, tó ń ro àtúbọ̀tọ́, kò yẹ kó máa hùwà tí Ìyábọ̀ Òjó ń hù. That is nǹkan tèmi fẹ́ sọ.
Ẹ ṣe mà jàre, ó yẹ ìgbà tẹ́wọ́ ọláì alẹ́ yìí.
Gẹ́gẹ́ láago 10 lù.
Àyè má yẹ kó tún ka news o. Tàbá news rẹ fẹ́ ka yẹn o, news ẹ máa tún jẹ́ news kẹ̀, news kẹ̀.
Sàmọ̀rí ò gbádùn bí tó yìí ṣe ń lọ.
Agbádùn ẹ̀ news lọ sílẹ̀ déégé láago 10 lu news. Àwọn news ẹ pé gbogbo ọ tún máa fà wọn lápá, wọn máa fà wọn ní búrà, wọn máa fọ
Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìpolówó ọjà.
Ó yá, adúfọ́jú, afọ́jú, afọ́jú gbégbèrègbè.
Ìpolówó ọjà.
Èdè Tanzania.
Òun náà ni afọ́jú ló máa kọ afọ́jú. Ah, afọ́jú ṣèkọ́ lọ́wọ́ báyìí. Ah, àwọn nìkan náà lè bá wọn ní àwọn so tí wọ́n bá sọ̀rọ̀, Ọlábísí ò lè, wọn lè interpret. Afọ́jú ló máa lọ sí èdè Tanzania fún wa. Ẹ jẹ́ ká afọ́jú padà wá, tó bá ti padà wá. Àwọn
Ṣé tún fẹ́ tó ṣé ń fẹ́ ẹni tó máa túmọ̀ ni mo wà ń lè.
Irọ́, afọ́jú ló máa kọ́ ka kinní yẹn náà.
Mo ka èdè.
Thank you, SA. I can see your hand. Thank you, SA. Afọ́jú ló máa túmọ̀, afọ́jú ni. Tí afọ́jú ò bá súnmọ́ bá lè fẹ́ gbé. Professor Olúwayínká ọ̀hún tí wàá sókè rí. Afọ́jú, ta ló já afọ́jú bọ́lẹ̀? A máa ṣe nǹkan báyìí o. Prophet Olúwatóyìn.
Afọ́jú wà lórí call.
Professor Olúwatóyìn, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ bá mi já Olúbísí, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Prophet nǹkan Olúwatóyìn. Mi já wọn bọ́lẹ̀ ni. Wọ́n lè má mọ̀ kọ́ wọn wà lókè bẹ́yẹn. Ẹnìkan ti ṣe Ọlọ́run ó fẹ́ lè gbogbo jáde fún wa lánàá. Ṣílò ṣe fẹ́ sọ̀rọ̀ ni Shailon àbí kí lórúkọ yẹn?
Ó wà láì.
Hello, ẹ kúrò lọ.
Ẹ̀yọ́ rò pọ̀ wọ́n á sùn bí má dà wọ́n lóhùn. Ẹ kọ́ lẹ sà.
Ẹ kú ètò.
Ẹ̀yà wa nìyẹn o.
Ẹ kú ètò, mú kí gbogbo ẹ̀yin ìyá wa o àti ẹ̀yin bàbá adé wa lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Agbádùn yín o.
Ẹ rà.
Ta ló ń já Mr.
Mo kàn ní kí n tún ṣe àfikún náà ni mo máa ń ṣe ní gbogbo ìgbà.
Guresi
Mi mọ mi ìjà wọn bọ́, mi ìjà anybody bọ́.
Ẹ bá rántí Dino Melaye, ọmọbìnrin ṣe fogunmọ́ lọ́rùn tó lò máa ba political career ẹ̀ jẹ́ nìyẹn láyé ìgbà yẹn lọ́hùn. Pẹ̀lú kò tí ì máa lo black bonnet nígbà dà pé blue ló yẹ ń lò gbà yẹn. Tó lóun máa bá ti Dino, tí wàá pé Dino Melaye ní ẹnu ni tó fẹnu gbára ẹ̀ lẹ̀ tó tún kọrin fún un.
Ẹ ṣe gùn tí sùn wà sálẹ̀.
Career bàbá yẹn jẹ́ lọ́dún náà lọ́hùn. So iṣẹ́ yẹn náà ló ṣe títí títí tó fi sórí Bàbá Ìjẹ̀ṣà àti Naira Marley. Very Dark Man náà fẹnu gbára ẹ̀ lẹ́ẹ̀ ní, if not ó fẹ́ mọ̀ bọ́ yẹn wọlé kan tì mọ́lé kan má rí mọ́ ni. Tẹ bá lọ listen sí Lady ọmọ Olúnlọ́yọ̀ yẹn, ó ní tóun fi lọ sẹ́wọ̀n, ó ní kò ṣẹ̀yìn Ìyábọ̀. Tó gbé òun lọ sẹ́wọ̀n, ó ní kò ṣẹ̀yìn Ìyábọ̀. So ó ti ń wu àwọn ìwà burúkú yìí tipẹ́tipẹ́ táwọn èèyàn fura sí kí Lizzy Anjorin tó wá gbé ó tó wá tú jáde.
If not for Lizzy Anjorin, àwọn èèyàn tí ní mọ̀ pé òun gangan ló ń perpetrate àwọn ìwà burúkú nínú Nollywood. So àfikún tí mo ní kí n fi sí ni ẹ̀ mo gbádùn ètò yín o.
Ẹ̀ ń gbádùn ẹ̀ gan.
So ó yẹ kán fún wa ní aago 9 ti lù báyìí, yẹ kán fún wa ní.
Gbèrè agogo mẹ́wàá gbèrígbè ni afọ́jú gbèrígbè nìkan ni. Ta ló lè ka news kejì báyìí? Tí ó bá sá afọ́jú gbèrígbè ló máa ń ka news. Ẹ ibo ló wà báyìí? Àbírú afọ́jú gbèrígbè òun ni.
Bàbá wa oníròyìn tó máa fún wa ní ìròyìn aago 9.
Madam Ọlábísí, ṣe bẹ́ẹ̀ ní ẹ̀ ń protect ara yín ni, ẹ wò ó, wọ́n ti gbé yín
Ẹ lè gbẹ́ lómi wọlé, ẹgbẹ́ lómi wọlé.
Gbóná gbé lọ màmá, gbóná ti gbé wọn lọ.
Mo wà
Ìbọn láwọn protect identity àwọn ni identity yín ti expose o.
Kò matter. Kí ni mo sọ?
Matter.
Ṣé bá ń ṣe fàájì ni? Ìròyìn la kà.
Ẹ̀ka ròyìn lórí Tanzania àbí?
Ẹ à ń wá afọ́jú gbègbèrígbè dá a, kí ló máa ṣàfọ́jú yẹn náà? Gbó ló wà gan?
Àfọ́jú gbèrígbẹ̀ tí ó ti báṣẹ́ lọ.
Wàláhì, ẹ jẹ́ ká lọ gbé wá. Òun ló máa wá ta ló ìyá mọ́mí yé tiẹ̀ kà kí wọ́n interpret yìí fún yín.
Èmi kẹ̀.
Ẹ̀yin ló lè ka ni à.
Mo ti rẹ́rìn wú, mo ti rẹ́rìn wú.
Ooo, ta ló wá lè ka?
Àwọn méjì ní criminal.
Wọn méjì náà ní Ọlọ́run afọ́jú.
Káàbọ̀ sórí ètò Ganusi. Èyí ni ìròyìn láti ilé ìròyìn Ganusi ní òní. Ní ojú ewé kẹta ní inú ìwé ìròyìn Ganusi, a rí kà wípé gbajúgbajà òṣèré nì ní ilẹ̀ wa tó jẹ́ ọmọbìnrin tó ní ọmọ tó jẹ́ adágbé tó ní ọmọ méjì, tó ṣe ìyàwó fún ọmọ rẹ̀ tí gbogbo ayé gbọ́, tí gbogbo mì tìtìtì, òṣèré tí gbogbo ayé gbọ́, tí gbogbo igbó ẹ̀ mì tìtìtì.
Òṣèré.
Ọjọ́ ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa ṣe ìyàwó yìí. Ó ní arìnrìn gbọ́ngbọ́n dùn ún. Ṣùgbọ́n wọ́n ní ìjímèrè, wọ́n ní ṣọ́gígùn kó má bàa gùnkè aládìí. Wọ́n ṣe é ní ilẹ̀ Nàìjíríà, wọ́n ṣe é lórílẹ̀‐èdè Tanzania, wọ́n gbéra wá sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe gbogbo àwọn lọ́balọ́ba ni wọ́n pé, àwọn níjòyè níjòyè, àwọn onígbaná, àwọn yahoo, gbogbo wọn ni wọ́n péjọ. Wọ́n ná owó bí ẹlẹ́dà. Wọ́n ṣe kúrò ńbẹ̀, kódà àwọn agbófinró, àwọn oní EFCC, wọ́n bá tún ṣàwọn o, ó di Àbújá pa tí wọ́n tún fi wọ́n lẹ̀ o. Ṣèbóyẹ wọ́n ní tí fẹ́rẹ́ bá ń fẹ́ni lẹ́tùlé, kókó bá ń fẹ́ni lẹ́fọ̀ọ́, ṣé wọ́n ní pé èèyàn kì í jorí ìmọ̀dò. Wọ́n léèyàn sì tún máa ń jorí ìmọ̀dò. Wọ́n ní àwùjọ kóńdó lèèyàn ò gbọ́dọ̀ lọ. Kódà wọ́n tún náà máa ń dáwùjọ kóńdó. Wọ́n ní ṣùgbọ́n èèyàn máa ṣe kí ni, èèyàn máa mọ̀ wá rẹ̀ ni. Ọmọbìnrin yìí ò mà dúró, ìṣe ló tún ṣa àwọn èèyàn jọ, àwọn victim, àwọn customer rẹ̀ ló bá ṣàwọn jọ, àwọn tí wọ́n jọ gba iṣẹ́ ìbanilórúkọ jẹ́ ní iṣẹ́, ló bá ṣa gbogbo wọn jọ o. Kódà ìyá kan tí wọ́n ń pè ní ìyá Aṣabikiri ní ìlú Dublin kò gbẹ́yìn o, ó tún lọ, kódà ó tún mú ọmọ rẹ̀ lọ́wọ́. Mi ìmọ̀ bóyá ẹ mọ ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní Olúbùnmi, ìyẹn tí Starboy ti ń fẹ́ nígbà yẹn, tí rántí ẹ ti rántí story yẹn. Lọ́ bá gbéra o. Kódà àlọ́lẹ̀ ni wọ́n lọ, ọ̀sẹ̀ kan ni wọ́n lò lọ́hùn níbi tí ó káwọn yẹn lára dé, nítorí pé ọmọbìnrin náà ó nídìí ọkọ. Gbogbo wọn ṣáà lọ, wọn kó kọ́ mú lọ, wọn kó kọ́sẹ́ẹ̀tì lọ, wọ́n mú gbogbo, wọ́n mú bàǹdí òbò lọ́wọ́ àtẹ̀kùrọ̀ òbò, wọ́n mọ̀ kó délùú Tanzania o. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ wípé ìlú Tanzania ìlú mùsùlùmí ni, àwọn mùsùlùmí ẹ̀sìn mọ bí wọ́n ṣe máa ń ṣe, ṣùgbọ́n iṣẹ́ elémọ̀ bá wọn dóde o. Wọ́n bá débẹ̀ o, wọ́n da gbogbo ìlú Tanzania rú, wọ́n ṣàṣe, wọ́n ṣe yàlà yòlò. Ńgbà wọn ò tẹ̀ra, wọ́n tún bọ́ sí etí odò, ìhòòhò gélété ìyá ìyàwó ló bá òkè lèbi òbò kalẹ̀ ńbẹ̀. Ha, irú kí leléyìí ọmọ anífowó ṣe.
Ó yẹ dúró, translation fẹ́ gbé ẹ dúró, translation ó yẹ gbé translation.
Assalamu alaikum. Lansing, lom ban lambat Tanzania unom na Nigeria. Lanzena kamachin inema diri pecho. Lena Karatina olonanatu inang malam muslama anatenegegeria chanene kati une pakulo basele unana piti olólùfẹ́ mi olólùfẹ́ mi lẹ́yìn sàràdà kí olólùfẹ́ mi ọ̀chàmpí sakara ọ̀làmánìṣẹ́lẹ̀ lọ́nàzákìyà ọ̀nàdẹ́dẹ́dẹ́ pẹ̀mísì múndà ìyàbọ̀ ọ̀dà jùjùà ọ̀nà bẹ̀kìsẹ̀lẹ̀ Fatima chanikese unakati ya unam fishe undeze pa shekele kusa.
Ẹ sọ àwọn òbò ìyá àtọmọ tó lọ ń kọ, ẹ sọ yẹn ni òbò ìyá àtọmọ tó lọ ń kọ, ẹ sọ yẹn.
Èmi ò sí bẹ́ẹ̀ o.
Kí nìyẹn?
No, ẹ̀yin sọ ti ìyá kan tó lọ pẹ̀lú ọmọ ṣẹ́ sọ́mọ.
Mo ti sọ mọ́.
No, translation ni ṣẹ́ sọ́mọ.
Wọ́n ti sọ gbogbo ẹ̀.
Ẹ̀ ni mo kó papọ̀.
Ẹ báwo lẹ sọ yẹn? Jẹ́ kí n gbọ́ yẹn. Báwo lẹ sọ yẹn?
Conjunction ni.
Báwo lẹ sọ yẹn?
Kàkúmà ó gbọ́dọ̀ bẹ àkúmà kàkúmà.
Àkúmátàtà.
Mo kú ọ mọ̀mọ́dé ṣọlá, ẹ má kí inú sí màgùnmọ́ ká lè má mọ bí tán dé.
Ó dùn bàjẹ́ lálẹ́, ó dùn bàjẹ́.
Ok, ìyá àtọmọ ní kàkúmá kàkúmá. Èmi ò sí bẹ́ẹ̀ o.
Wọ́n máa fi ìyá ọkọ hàn wá àti gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Fátíwọ̀n ni ẹ̀gbọ́n ọkọ ń jẹ́, ó tẹ̀lé wọn wá Nàìjíríà. Nígbà tí wọ́n dé, tí wọ́n gbà tí wọ́n máa fi àwọn ẹbí ọkọ wọn wá, la bá rí ìyá ọkọ.
Ẹ sọ ibi tó sọ pé ìyá tó lọ ọ́nà ẹ̀fọn jẹ àwọn ẹ̀ka ní ìsẹ̀fọn ni.
Ìyàwó lẹ́lẹ́fọn, ẹ̀fọn máa jẹ́ wọn ṣe báyìí Áfíríkà ni.
Ẹ sọ tí mẹ́nà Adam lé lẹ, ẹ jẹ́ ẹ sọ ẹ̀fọn sọ àkínní bá a kà bẹ̀yẹ.
Kódà àwọn tí wọ́n lọ o, wọ́n ti gbàgbé wípé ìlú adúláwọ̀ náà ni ìlú Tanzania. Kódà wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìlú Nàìjíríà, ṣùgbọ́n gbòjèpọ̀ ọmọ oko ni wọ́n, abẹ̀dọ̀làlà. Wọ́n ti gbàgbé, wọ́n ti wò pé bóyá ìlú Tanzania yẹn, wọ́n ti wò pé bóyá ìlú òyìnbó ni wọ́n pè, wọ́n ti gbàgbé. Wọ́n bá lọ o, wọ́n bá kóra lọ. Bó ṣe pé eégún oníhòòhò sì ni wọ́n, wọ́n ti gbàgbé kí wọ́n mú aṣọ ìbora lọ́wọ́. Nígbà wọ́n dé ọ̀hún, ṣe ni àwọn ẹ̀fọn Tanzania wọ́n wò pé àwọn ọbẹ̀ rèé tí gbogbo wọn dé, wọ́n ṣí Èkìtì fùrọ́lẹ̀.
Ó yẹ jẹ́ ká gbọ́ translation. Ó yá, ó yá, kí ló sọ?
Wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n yó.
Ẹ Translation kan, ó yá, translation, ó yá.
Ananzagen Unembazaken una uda radasi langeni mia unem olakasakini no kini chinyo binsana ani ku ang chino lingini anto dukwa onyokodo yitete akuna matata lisaki nukali kudikida na na nazuva.
Ẹ̀ka níwùsì àtọ́júbọ̀ ìyá àtọmọ, kò sí àtọ́júbọ̀ níwùsì ìyá àtọmọ bẹ́ẹ̀ ni.
Ọmọ orí ojú kò mí nínú pọ̀.
Lè rẹ́rìn torí Ọlọ́run.
Ẹlẹ́rìí mọ́ ti sú mi mẹ́.
Aládé tọ́kì máa ń dùn.
Èmi kan ti sọ Swahili inú lẹ́sìn nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọmọ Ọlábísí. Tẹ́ ẹ gbọ́
Wọ́n ní ẹnìkan ní Ìyábọ̀ Òjó mọ̀ sí lọ sí.
Tẹ́ ẹ gbédè dáadáa lóòótọ́.
Mo gbọ́, mo gbọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ọ̀rẹ́ mi. Báwo ni níwùsì ìyá àtọmọ tó tójú bọ pátí tí wọ́n pè wọ́n, báwo náà sọ yẹn?
Òun náà ni àtẹ̀jáde kan
Ẹ jẹ́ sọ bẹ̀ yẹn. Ẹ jẹ́ sọ bẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí mi sọ ti oní content, oní content. Náà pé content náà dá wàhálà lẹ̀ blogger.
Bẹ́ẹ̀.
Àtẹ̀jáde kan tó jáde nínú Tanzania níjẹta.
Tó tẹ̀ wá lọ́wọ́ nílùú Nàìjíríà.
Nàìjíríà Ẹ irọ́, ẹ má jò ó pọ̀ jù. Tó bá ti ń pọ̀ jù, mi ò yẹ mọ̀ pé mo máa compose ẹ̀ ní. Ẹ já máa mú díẹ̀ díẹ̀, two two sentence àbí three sentence. Ó yá, ẹ gbéra.
Àtẹ̀jáde kan tó jáde nílùú Tanzania ní ìjẹta òde òní, ó tẹ̀ wá lọ́wọ́ nílùú Nàìjíríà.
Anzigini Anzigila nlo pachadide from Tanzania unakeli no Nigeria.
Arábìnrin blogger kan lọ̀rọ̀ tó tẹ̀ jáde náà ó dá yánpọnyánrin sílẹ̀ báyìí o.
Ló ti rún mí o.
Onye mecha fili ninda uni pachida unogada kochani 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 kochani.
Ọ̀rọ̀ tó sọ sínú afẹ́fẹ́ náà ni wípé ìyàwó tí a fi ilé pọkà tí a náwó nára sí, ó ní ìyàwó gúgúrú pẹrẹrẹ, ẹ̀pà pẹrẹrẹ ni o.
Ali kochani man ino kochida mi man ambinchi nyenseli ku bakata ko chiali kini menana chiali kimini non chali.
Ìyá ìyàwó bá tún sọ nídìí, ó ní ó bá tún sọ sókè, ó fojú gbà o. Èyí ló fa tí àwọn ará Tanzania wọ́n bá gbé eégún olóòlù jáde.
Lanzerigina inu pa in Tanzania le ko ne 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 matata.
Ẹ gbọ́, ta ló ń pè ní Adótóṣí? Ṣé níwùsù Adótóṣí wà? Adótóṣí, Adóṣepẹtẹrí ṣó wà ní? Kí ló ń jẹ́ Adótóṣí, Adépẹtẹrí? Kò sí bí o. Ẹ má ka Adótóṣí, Adépẹtẹrí, àbí ó wà ní?
Azigina nchati kupi la chana fusakada ina metache nluwa nluwa.
Madam Olúṣọlá ni ó continue.
Ọ̀la gbogbo àná wa kó bí báyìí.
Madam
Ẹ ṣáà kó gbogbo wa, gbogbo wa ní kẹ́ wá kó.
Wọ Nàìjíríà. Madam Olúṣọlá ló mọ àárín yẹn.
Ọ̀la gbogbo wa ní kẹ́ wá kó lórí ibi.
Ìròyìn náà wá tẹ̀ wá lọ́wọ́ wípé
Àwa 404 tàwa ń bí 410, ẹ wá kó gbogbo wa lọ, àmọ̀rí ni.
Wọn ò dé kó wa. Ní àti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọmọbìnrin kan bá jáde síta, ló bá ní, kí ló dé, ṣéyàwó náà lẹ́ ń ṣe báyìí? Kí lélẹ́yìí? Àsìkò election ń bọ̀.
Lansini ima nloka bichinin na America na nsengena ni politika ncheni una party de zani gine ina waseke na mankenda kada.
Ẹ bá da gift bonus caster wa, kí ló dé? Ẹ fún news, ẹ má ka news mọ́ ọ fún wa gift. Nígbà tẹ́ bá da news go, tẹ́ da gift, ẹ lè fi máa gbọ́ news. Ah, eyín tasọ lálẹ́ tó ọlọ́pàá ló máa kó everybody lálẹ́ yìí.
Ní sùúrù náà.
Aláàká news mọ́.
Àká ní ìsúnmọ́ bò ó ká sọ eléyìí. Obìnrin tó wà níwájú ìwà.
Aláàká news mọ́, news ti tó.
Ah, ah, kò dáa.
Ó ti tó àbọ̀rí àkàbúdọ̀la.